Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà, Adé.
Eriwo yà, eriwo yà, eriwo yà. Àyàgbó, àyàtọ́, ọmọ eriwo sì pé àkọsẹ̀ falẹ̀ ní kí ọ̀sẹ̀ yìí kó jẹ́ ọ̀sẹ̀ rere gbogbo fún gbogbo wa o. Kí Ifá ó bá ní ṣe o, kí Olódùmarè kí ó bá ní ṣe, kí àwọn tí wọ́n ṣe lé ayé kù kí wọ́n wá bá ní ṣe. Arúgúdù ẹnu ẹṣin, tàkìtì ọrùn ẹfọ̀n, adífá fún àwòrò ọ̀pẹ, eléyìí tí ó máa ṣàkọ́kọ́ ohun gbogbo níre níre. Ẹbọ làwo ní ó rú, ẹbọ làwo ní ó ṣe, ó sì gbẹ́bọ ń bẹ̀, ó rúbọ, ó gbẹ́rù, ó tẹ́rù, ó yin àwa, ó yin Ifá. Ifá yin Elédùmarè ọba lọ́run. Jíjí tí mo jí, mo ṣàkọ́kọ́ ajé. Jíjí tí mo jí, mo ṣàkọ́kọ́ ọkọ. Jíjí tí mo jí, mo ṣàkọ́kọ́ ọmọ. Jíjí tí mo jí, mo ṣàkọ́kọ́ ire gbogbo. Èmi làwòrò ọ̀pẹ, èmi ni mò ń ṣàkọ́kọ́ ire. Lágbára lọ́wọ́ Ifá, lágbára lọ́wọ́ Elédùmarè, a máa ṣàkọ́kọ́ ohun gbogbo níre níre o. By the empowerment of Olódùmarè and the support of Ifa and all the Orishas, Ifa would ensure that in our season and in our time of greatness, we'll be the first to call on for prosperity, for greatness, for promotion, for greater heights in all our endeavors. Àtèmi àtẹ̀yin, nígbà tó bá tó sáà wa, tó tó àsìkò àkókò wa, kí ire wa kí ó dé, wọn ò ní fi wá ṣàwátì o. Àwa la ṣàkọ́kọ́ ire ní ìgbà wa. A ní ìgbà ire, a ní ìgbà ìdùnnú, a ní àkókò ire, a ní àkókò ire, a ní àkókò ayọ̀. A wá ṣe àkọ́kọ́ ire, àkọ́kọ́ ayọ̀ ní àkókò ire wa àti àkókò ayọ̀ wa tẹbítẹbí, tìrantìran. Ẹ̀là bọrú, ẹ̀là bọyè, ẹ̀là bọyè bọ ṣíṣẹ, ogbó, atọ́, àsúre wòrìwò fún.
Adé bí àti ń dé, Duchess of Paris, ìṣẹ̀ṣe làgbà,